Ìjọba ìpínlẹ̀ Ògùn ti wọ́gi lé ìfiránṣẹ́ yíyan ọmọọba márùn-ún fún àpèrè Àwùjalẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti kéde pé kí àwọn aráàlú má gbàgbọ́ nínú lẹ́tà kan tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tó sọ pé wọ́n ti yan àwọn ọmọọba márùn-ún fún àpèrè Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú. Lẹ́tà náà tí ó sọ pé Olísà ti Ìjẹ̀bú Òde ló kọ ọ́, tí wọ́n sì fi ránṣẹ́ sí gómìnà Dàpọ̀ Abíọ́dún, ṣùgbọ́n ìjọba sọ pé kò ní ìtẹ́wọ́gbà kankan. Olùdámọ̀ràn gómìnà lórí ìròyìn Káyọ̀dé Akínmádé ló sọ pé ìlànà yíyan Àwùjalẹ̀ sì wà ní ìdádúró, kò tíì sí ìpinnu tuntun kankan lórí rẹ̀. Ó ṣàlàyé pé ìlànà tòótọ́ ni pé ìpinnu olùkàsí gbọ́dọ̀ gba ọ̀nà ìjọba ìbílẹ̀ kí ó tó dé ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀, kì í ṣe lẹ́tà ẹnìkọ̀ọ̀kan. Nínú ọ̀rọ̀ rẹ̀, Olisa tí orúkọ rẹ̀ wà nínú lẹ́tà náà sọ pé òun kò ní ìmọ̀ kankan nípa rẹ̀ o, ó sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó lè jẹ́ ẹ̀tàn. Ìjọba tún ní pé ìdí tí àwọn fi dá ìlànà yíyan Àwùjalẹ̀ dúró ní oṣù kínní ọdún ni pé ìbànújẹ́ àti ìforígbárí wà nínú ìlànà náà. Tẹ́ ò bá gbàgbé, lórí ọ̀rọ̀ ipò Àwùjalẹ̀ Ìjẹ̀bú, lára àwọn tí wọ́n jáde du oyè ọ̀hún náà ni Olúayé Fújì ń ṣe o, Alhaji Wasiu Ayinde Marshall. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin olóṣèlú yìí, Ọmọọba Aliu Adémọ̀ọ́rìn Kúyẹ̀, àtàwọn ọmọọba míín ní Ìjẹ̀bú Òde.
Bó tilẹ̀ jẹ́ pé lọ́jọ́ tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí ayé dúdú tí ìlú ń pòyì mọ́ Lánrè Omiyinka, ìyẹn Bàbá Ìjẹ̀ṣà lójú díẹ̀ báyìí làwọn òṣèré tíátà tó dúró níbi tí àwọn míín pàápàá ti ń gbógun tì í gidigidi. Ṣá ò, lónìí ọ̀rọ̀ Omiyinka bàbá ọlọ́mọ tuntun ti yàtọ̀ o. Àwọn èèyàn ti ń rí ní location fíìmù báyìí. Bẹ́ẹ̀ ni Ibrahim Chatta pàápàá ṣe bẹbẹ láìpẹ́ yìí. Fọ́nrán kan làwọn èèyàn rí lórí ẹ̀rọ ayélujára. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Ibrahim Chatta ló nawọ́ ìfẹ́ sí Bàbá Ìjẹ̀ṣà níbi tó ti kí i káàbọ̀ sínú iṣẹ́ tíátà lẹ́ẹ̀kan sí i. Ibrahim Chatta fi kún un pé àwọn èèyàn sì nífẹ̀ẹ́ rẹ̀ o, fún ìdí èyí káàbọ̀ sí sẹ́ẹ̀tì fíìmù mi. Bí ìròyìn ayọ̀ yìí ṣe jáde làwọn èèyàn ń bá Bàbá Ìjẹ̀ṣà dunnú lórí oríire ọmọ àti iṣẹ́ tuntun tó wọlé tọ̀ ọ́. Tí ẹ bá gbàgbé, láìpẹ́ yìí ni Bàbá Ìjẹ̀ṣà kéde pé òun àti olólùfẹ́ òun, ìyẹn Lumini, ṣẹ̀ṣẹ̀ bímọ tuntun ni o, táwọn èèyàn sì ń pé wọn kú ayọ̀ ọmọ yìí. Pẹ̀lú ìrànlọ́wọ́ Ibrahim Chatta, ó fojú hàn pé nǹkan padà ṣẹnu re fún Bàbá Ìjẹ̀ṣà lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn lábala àríwísí, ìyẹn comment section náà ṣaláì dá sí ọ̀rọ̀ yìí. Kí ni wọ́n sọ gan-an? Ẹnìkan ní ẹ ṣeun o ẹ̀gbọ́n Chatta, ọlá yìí ò ní relẹ̀. Ẹlòmíràn dáhùn pé ó ṣé o ọmọ tápà léèké. Ẹnìkan fi kún un pé Bàbá Ìjẹ̀ṣà, ojú lalákàn fi ń ṣọ́rí, ojú inú rẹ̀ ò ní fọ́, tòde ò ní wò bàìbàì, bẹ́ẹ̀ lápá ọ̀tá ò ní ká ọ lọ́lá kún fáyà kùn. Ẹnìkan tún sọ pé kò lè burú kó má ku ẹnìkan mọ́ ni o, wàá ṣeré Ibrahim Chatta, kò ní bàjẹ́ fún ẹ láéláé láṣẹ Èdùmàrè. Ẹlòmíràn dáhùn pé Ìyábọ̀ Òjó ò ní gbà láyé. Ẹnìkan tún sọ pé ẹni tínú ẹ̀ ò bá dùn kó lọ dìmọ́ transformer. Ẹlòmíràn sọ pé ìbàjẹ́ yàn dá iṣẹ́ Olúwa dúró o, ẹ jọ̀ọ́ ẹ tètè sọ orúkọ fíìmù tuntun yìí fún wa ká lè máa gbáradì láti wò ó. Bí wọ́n ti ṣe ń sọ ọ́ nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń ṣàdúrà fún Ibrahim Chatta lórí oore yìí, táwọn tó kù sì ń ta sí Ìyábọ̀ Òjó pé ojú ti ti ẹlẹ́gùn.